Kú ojúmọ́ ẹ̀yin èèyàn mi, àjíire bí àmàláyò lónìí àwa àti Watford. Mo sì rò pé nǹkan tó yẹ kó lè wà nù yún, àmọ́ ṣe mọ̀rọ̀ àwọn ọmọ wa, ìgbéraga pọ̀ fún wọn, tí ni wọ́n á káṣọ wọ̀, tí wọ́n á kó bàtà sẹ́sẹ̀, tí wọ́n á ká párù, wọ́n á yan tẹ́kítẹ́kí gorí pápá, wọ́n á ní ṣèbí Watford ni a máa nà wọ́n. Ní gbogbo nǹkan bá dojúrú, lábàá máa sá kàbàkàbà kiri. Àmọ́ ṣábọ́n bá lè fi ọpọlọ pípé fi gbá lónìí, tí wọ́n rántí wípé ọkùnrin 11 sọ́kùnrin 11 ló ń bẹ lórí pápá, tí wọ́n sì ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, mo lérò pé ó yẹ kí a nà Watford. Àwọn ọmọ ogun tèmi rò pé ó yẹ kí wọ́n kó lọ náà ò yàtọ̀ púpọ̀ sí àwọn tó kojú AC Milan. Àmì àwọn ó kàn fẹ́ kí àwọn bíi àyọkúrò kan bíi méjì sí mẹ́ta kó wà nínú àwọn ọmọ ogun ọ̀hún ni. Ní àkọ́kọ́, wọn ò fẹ́ kí Aubameyang kó padà kó dípò Welbeck, kí Maitland-Niles kó bọ́ sí ààyè Kolasinac, ṣe mọ̀ pé ìyún náà farapa, kí Chambers ó sì dúró sí apá abẹ́hùn torí n ò rò pé Bellerin náà tí ì gbádùn. Ní ìparí, kí bàbá Aláte ó sì jókòó ná, kí Ospina kó di ojú ilé mú. Àwọn àtúnṣe tèmi rò pé ó yẹ kó kàn wà nínú ètò ọmọ ogun òní nù. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà rí lọ́dọ̀ tiyín? Ẹ bá ń dá sí ètò yìí, bó bá sì yàtọ̀ ẹ̀yin náà sọ tiyín sí kí a jọ fojú sùnùkùn wò papọ̀ ni. Ká tiẹ̀ gbìyànjú lónìí ká dójú ti ọ̀gbẹ́ni Troy Deeney. Gbogbo ìgbà ni mo ń sọ̀rọ̀ sí wa aláàtọ́mọkùnrin. Ká fọmọkùnrin hàn lónìí, káwa náà tiẹ̀ pàtìjú mọ́. Kó jẹ́ pé gbogbo ìgbà kọ́ ni wọ́n tiẹ̀ máa sọ̀rọ̀ sí wa, tí wọ́n máa fọ̀rọ̀ nù wá lára. Ká tiẹ̀ gbìyànjú lónìí kí a gbo ewúro sí ojú Watford. Tọ́ ẹ̀yin èèyàn mi, ìpàdé tún di ìparí ogun lónìí o. Nígbà bá darí dé, a ó tún jọ sọ bó ni ọ̀hún ti rí, kí òòṣà òkè ó ṣọ́ wa ju ìgbà náà lọ. Ó dàbọ̀.